Ta ló ń súngun síná wàhálà Akérèdọ́lù àtàyédàtiwá yìí gan-an? Gbogbo ẹ̀ ṣáà ń lọ́jú pọ̀ sí i ni. Omi ìpínlẹ̀ Ondo ò tòrò lẹ́ka òṣèlú lásìkò yìí rárá. Rògbòdìyàn tó ti bẹ́ sílẹ̀ látàrí àìyáára gómìnà Rotimi Akeredolu òun ṣáà ń pẹ̀ka sí ni. Lucky Aiyedatiwa tí í ṣe igbákejì ẹ̀ fẹ́ẹ́ di gómìnà. Akérèdọ́lù tó fìkàlẹ̀ síbàdàn látoṣù kẹsàn-án tó ti tibi ìtọ́jú dé, òun ò fẹ́ẹ́ yẹ̀bá. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nílò àmójútó tó sì ń bàjẹ́. Aáyán Ayédàtiwá fẹ́ẹ́ jó, òun ò rẹ́sẹ̀ jó ní tiẹ̀. Ohun gbogbo wá ń dagun lọ nílùú àwọn Ẹ̀gì. Ó ti burú débi tí wọ́n ti ń tìràn mọ́ra wọn lọ́rùn. Wọ́n láwọn kan ti ń ṣayédèrú ìbuwọ́lù Akérèdọ́lù. Wọ́n ti ń fàìtíì kú gómìnà gbé nǹkan gbẹ̀yìn rẹ̀ lọ. Olóde ò tí ì kú, ojúde rẹ̀ sì ti ń hu koríko. Bẹ́ẹ̀ làwọn èèyàn gómìnà náà sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ ò jàre, wọ́n nírọ́ ni. Wọ́n ní kò sẹ́ni tó fọ́ọ̀jì ìbuwọ́lù arákùnrin Rotimi Akeredolu. Wọ́n lóhun gbogbo ń lọ bó ṣe yẹ. Wọ́n láwọn ọlọ̀tẹ̀ ló wà nídìí àbòsí. Wọ́n lákérédolú kò kọwọ́ bọ̀wé tí ò yẹ. Ọ̀tọ̀ ni tàwọn iléègbìmọ̀ asòfin Ondo tí wọ́n ń pète tiwọn. Àwọn náà ń lo agbára wọn gẹ́gẹ́ bí aṣòfin. Ààrẹ Tinubu tó dá sọ́rọ̀ ọ̀hún lọ́jọ́ 25 oṣù kọkànlá tó kọjá yìí kò torí ẹ̀ yí nǹkan padà. Àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú ara wọn kò tiẹ̀ tí ì rójú ọjọ́ táriwo míì tún fi sọ. Ààrẹ Bọ́lá Tinubu tún ti pè wọ́n sípàdé làbújá lẹ́ẹ̀kejì wàyí. Ṣùgbọ́n kí ló fi dá wa lójú pé àwọn èèyàn tọ́rọ̀ kàn yóò tẹ̀lé ohun tí wọ́n bá tún fẹnu kò sí? Nígbà táwọn tó ń súngun síná wàhálà ọ̀hún kò dákẹ́ ńkọ́? Táwọn aṣòfin ń ṣe tiwọn lọ́tọ̀. Táyédàtiwa náà láwọn tiẹ̀ tí wọ́n jọ ń ṣèpàdé. Àwọn aráàlú tójú wọn kò fi bẹ́ẹ̀ rohun tó ń ṣẹlẹ̀ nílé ìjọba náà wà ńbẹ̀, tí wọ́n ń pè fún ìpadàbọ̀ gómìnà sípínlẹ̀ rẹ̀. Àtàwọn míín nínú wọn tí wọ́n ní kákérédolú fipò sílẹ̀ jàre bí ò bá ti lágbára àti wàá ṣèjọba Ondo mọ́. Ohun tó ń ṣẹlẹ̀ lóńdó lọ́wọ́ yìí ó ti ṣẹlẹ̀ rí, bẹ́ẹ̀ ló sì tún lè ṣẹlẹ̀ níbikíbi. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, kí lohun tófin wí? Ìlànà wo lòfin là kalẹ̀ láti yanjú rẹ̀? Òfin ní níbikíbi tí gbogbo ẹ̀rí bá ti fẹsẹ̀ múlẹ̀ pé agbára ìṣèjọba kò sí fún gómìnà mọ́ àbí olórí ìjọba kan, igbákejì rẹ̀ ni kó tẹ́wọ́ gbà á kó máa ṣèjọba lọ fàlàáfíà ìlú àti ìdàgbàsókè. Kí wàá lohun tó ń yí ti Ondo padà tí ò fi rí bẹ́ẹ̀? Tákérédolú fi fa ìgbádùn tó fẹ́ẹ́ máa bá ipò agbára nìṣó láti Ìbàdàn tó wà. Ayédàtiwa náà tẹnu ń kùn tí wọ́n tiẹ̀ ti fẹ́ẹ́ yọ nípò tó wà, táwọn kan ti ní kó fipò sílẹ̀ kó gbalé rẹ̀ lọ kálàáfíà lè dé. Òṣèlú ni o. Báwọn olóṣèlú ṣe ń ṣe nílẹ̀ adúláwọ̀ nìyẹn, pàápàá ní Nàìjíríà yìí. Ó yé Akérèdọ́lù tí ò fẹ́ẹ́ gbéjọba sílẹ̀ fún Lucky. Ó yé Ayédàtiwa náà tọ́gàá rẹ̀ kò fẹ́ẹ́ juwọ́ sílẹ̀ fún. Ó sì yé àwọn èèyàn tó sún mọ́ wọn nínú ìṣèjọba náà láti ìbẹ̀rẹ̀ sáà àkọ́kọ́ títí débi tó dé dúró yìí. Ní ti Akérèdọ́lù, ẹsẹ̀ tó ń dúnkookò ló ń febi pa ni. Ọkùnrin tó kátó tó sì kájú ẹ̀ làkẹ́tì nígbà tó wà pa. Òjòjò tó ń ṣògùn tára Ògún ò le ló fa gbogbo èyí tó ń bá Ayédàtiwa fà yìí. Tó bá wàá ṣe pé ògiri ò lanu ni, aláǹgbá ìbá má ráàyè kó wọbẹ̀. Kò bá má sóhun tí yóò fa rògbòdìyàn. Ṣùgbọ́n àárín igbákejì àti gómìnà lọ́pọ̀ ìgbà á máa dagun, wọn ò ní í gbọ́ra wọn yé. Àwọn alátìlẹyìn náà wà ńbẹ̀, wọ́n á máa ṣe èṣù tapo sí i nítorí ohun tí wọ́n fẹ́ẹ́ jẹ. Ohun tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Bẹ́ẹ̀ àwọn èèyàn yìí mọ̀ pé nǹkan ń bàjẹ́, ìṣàkóso ìjọba ń fà sẹ́yìn, aráàlú nìyà rẹ̀ yóò sì jẹ́, ṣùgbọ́n wọn yóò ṣáà dágunlá ni. Ìpínlẹ̀ Ondo àsìkò yìí ó wàá wà bíi aláìlólórí. Bìrìpé bìrìpé lomi ọkọ̀ ibẹ̀ ń dànù. Ààrẹ tó ń dá sí i gan-an kò rójútùú ẹ̀ ní ká sọ. Ọ̀nà àbáyọ kan ò wá sí o ju kí igun gbogbo tọ́rọ̀ yìí kàn kí wọ́n rìn lọ́nà òfin tó ń darí wa. Ohun tófin bá wí ni ẹ tẹ̀lé láti fún Ondo nífọ̀kànbalẹ̀. Arákùnrin Akérèdọ́lù, àlàáfíà tara o, àjíǹde ara yóò padà jẹ́ fún yín. Olúwa á ṣẹ́gun àìsàn káàkiri ara yín o. Bàbá jọ̀wọ́ fààyè gba àlàáfíà nítorí àwọn èèyàn Ondo tó yàn yín sípò yìí. Kẹ́ ẹ ṣe ohun tẹ́ ẹ mọ̀ lẹ́tọ̀ọ́ tó lè dẹ́kun Ondo ṣègbà lẹ́ni Akérèdọ́lù ṣàwo lọ́la. Ayédàtiwa Lucky, òkùnkùn kì í kùn kónínú má mọ̀nú o. Ò mọra rẹ, ò mọrú èèyàn tó jẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àtọ̀gá rẹ kò sì ṣàjòjì sí ọ rárá ni. Ohun tákérédolú rí tó fi dúró lórí ìpinnu rẹ̀ pẹ̀lú àìyáára ó hàn sí ọ kedere. Gbogbo ibi tí ọ̀tẹ̀ àti ète òṣèlú ti ń tọ̀dọ̀ tiẹ̀ náà wá ń ló mọ̀. Ó sì ti sọ ọ́.
Kí o ti gbàgbé ète àti àwọn ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ẹ́ fi yọ ọ́ nípò lọ́jọ́sí, ó lóò ti fi ohun gbogbo sọ́wọ́ Olúwa. Gbogbo ibi yòówù tí rògbòdìyàn yìí bá já sí, bóyá ó bọ́ mọ́ ọ lọ́wọ́ ni àbí wọ́n ní kó o ṣe sùúrù, á dáa kó o máa rántí pé kò lọ títí lórúkọ ipò láyé yìí. Bó pẹ́ títí, 20 ọdún ń bọ̀ wá kọ̀la, ipò ayé yóò padà wá tán. Èyí tó wáá kù nínú sáà yín yìí kò tó nǹkan kan mọ́. Ohun tẹ́ ẹ bá fi ṣe òun ní gbére táyé á máa sọ. Ṣùgbọ́n nítorí àlàáfíà àti kíyà ó má jẹ aráàlú tó yàn yín sípò yìí, ẹ jẹ́ sinmi rògbòdìyàn òṣèlú tó ń fìlú Ondo lògbòlògbò yìí. Ó tó gẹ́ẹ́, kẹ́ ẹ jẹ́ kọ́mọ Ondo ẹ̀gẹ́ ó fẹ̀dọ̀ lórí òróǹro. Àbí nítorí ẹ̀yin ń ṣèjọba nílùú ò ní gbádùn sí mọ́? Ẹ ṣọ́ra ṣe o, ẹ̀sọ̀ ẹ̀sọ̀. Ire o.